Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú alẹ́, ẹ kú àṣálẹ́, ẹ kú ìyálẹ́ta. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ni mo tún wá bá lówùúrọ̀ yìí o. Olúwa jẹ́ ká ẹ a bọ́ nínú gbogbo rògbòdìyàn tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, lórílẹ̀‐èdè wa. Ẹ̀yin náà tún ni mo tún fẹ́ bá sọ̀rọ̀ lẹ́nìí, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí mo fẹ́ tẹ́ bá gbọ́, ẹnikẹ́ni, ojúkójú tó bá ń rí mi, etíkétí tó bá ń gbọ́ mi, ṣálà ilẹ̀ Yorùbá ni, ṣálà òkèrè ni, àbẹ́yìn odi, mo fẹ́ kẹ́ wá àwọn èèyàn tẹ́ mọ̀ tó súnmọ́ àwọn agbẹnusọ bàbá Tinubu, President Tinubu, Jagaban Tinubu, àwọn tó ń bá wọn ṣiṣẹ́, àwọn òjèlú tó hàn fẹ́ kárí ibì kan. Mo fẹ́ kẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó dọ́dọ̀ wọn. Bàbá Tinubu, ẹ káàárọ̀. Èmi náà tún ní o, èmi ní o, Dr. Mọ́wùmí Lawal. Mo tún ní kí n ké sí yín ni o, késékésé, kàsàkàsà. Èèyàn ọmọ Yorùbá ògidì, láàárọ̀ yìí, àtàná ni mo tún fẹ́ ṣe ìbá yìí tí mo fẹ́ sọ yìí. À ń ti pariwo fún bàbá Tinubu yìí pé ilé tó lọ, ilé yá láti lọ, ilé yá láti lọ, nítorí pé kí ni, èèyàn ọmọ Yorùbá ògidì, ohun tójú wa ti rí láti bí ọdún 8, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá láàárín ọdún 8 sẹ́yìn tí bàbá Buhari, ajẹgúdújẹrá Fúlàní, ojú tó ti fi ojú àwa Yorùbá hàn tá a sọ̀rọ̀, torí gbogbo nǹkan làwa Yorùbá máa ń gbà mọ́ra, àti gbàgbàkúgbà, àti kó ará oko, àti kó wọlé, àti kẹ́dìyẹ, àti kó pọ̀ mọ́yẹlé, àti kó àwọn ọmọ pàyànpàyàn, àwọn ọmọ darandaran, àti kó wọn pọ̀, àti ẹ̀tún ti kó, àti ṣe jù bẹ́ẹ̀ lọ, àti ń fẹ́ wọn, wọ́n ti ń bímọ fún wa, àwa náà ti ń lọ bímọ fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, eh? What has darkness got to do with light? What has darkness got to do with light? Àwọn ẹni òkùnkùn làwọn Fúlàní yìí. Tí ẹ bá gbàgbọ́, tẹ bá rí bí wọ́n ṣe ń dúnbù àwọn ọmọ Yorùbá, tó ń gbé wa sílẹ̀, tó ń gé wa lọ́rùn bẹ́ẹ̀ ni pé wọ́n ń pa ẹdìyẹ. Síbẹ̀síbẹ̀, àwọn tó tẹ pè lólórí, torí mi ò pè wọ́n lórí, tó bá jẹ́ pé lórí ni wọ́n ti forí wọn gbálẹ̀, wọ́n ti gba Sátidé lọ́wọ́, wọ́n ti gbé Sunday lọ́wọ́ lé wọn lọ́wọ́, nítorí owó tó máa jẹ, nítorí ilé tó fẹ́ kọ́, nítorí mọ́tò tó fẹ́ rà. Wọ́n sọ àtúbọ̀tún wọn nù, ìgbésí ilé àyà àwọn ọmọ wọn, wọ́n tẹ sórí tábìlì, wọ́n fi ń jẹ salad, wọ́n fi ń jẹ caviar. Inú wọn ń dùn sí nǹkan tó máa bà wọ́n níjẹ́ lẹ́yìn ọ̀la. Bàbá Tinubu, ẹ̀yin ni mo wá bá o, ẹ̀yin ni mo tún wá ké pe wá bá o. Ẹ má ní tọmọdé yìí pọ̀, tèmi pọ̀, nítorí mo mọ tí mo ń ṣe lẹ́yìn odi. Ilé tó yá, mo fẹ́ wá sílé. Ní hospital tó dáa, kò sí títì tó dáa. Béèyàn ra mọ́tò 500 million, tó bá gbé dé Nàìjíríà, láàrin ọdún 1 sọdún 2, ó ti wọlẹ̀. Gbogbo kòtò tó wà láàrin Èkó, àwọn ajẹgúdújẹrá lẹ̀ ń wheel ojú títì fún, ẹ̀ ń gbé títì fún tailor, ẹ sọ paranparan, ẹ sọ di medical doctor. Wọ́n ń pa wá, wọ́n ń gé wa bó ṣe fẹ́. Fúlàní náà tún ń ṣe tiẹ̀. Ẹ̀yin bàbá Tinubu lè dẹ̀ mọ̀ wọ́n, yín lẹ gbé wọn wá o. Bàbá Tinubu, ẹ̀yin lẹ gbé Buhari wá, lẹ fi há wọn lọ́rùn bí ẹ̀gbẹ́ iṣu. Ẹ ló da, ó da, ó da, ó ti ṣubú lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta. Ẹ̀yin lọ́lọ́run Buhari tẹ fẹ́ gbé débẹ̀, ẹ̀dẹ̀ ti gbé débẹ̀. Ṣẹ́rí tó ń ṣe fún wa, ó hàn ẹ̀yin gan léèmọ̀. Tẹ bá jí ọmọ kan gidi ni, ó yẹ kẹ́ mọ̀ pé Buhari fi ojú ọlá yín gbolẹ̀. Láàrin ọdún 8 yẹn, ó ṣe ṣége fún yín. Láàrin ọdún 8 yẹn, kò kà yín kún. Ẹ̀yin dẹ̀lẹ́gbẹ́ lẹ́yìn eyín tí ẹ wá fi tẹ́gbẹ́ yẹn, òun ló fi ń gé eyín jẹ. Ẹ fa El-Rufai náà mọ́ra. Rufai wà nínú àwọn tó ń lọ bá Buhari sìn, òun àtàtìkù, pé kọ́ wọ́n mọ̀ ṣe máa sojú ìjọba yín délẹ̀. Meanwhile, ọdún 8 tó wà bẹ́ẹ̀, ẹ̀mí fínkín, ẹ̀mí fínkín. Tí nǹkan kan bá tún dájúrú lórílẹ̀‐èdè North, even though àwọn kọ́ lọ ní North o, but wọ́n ti ṣàyà gbangba, wọ́n ti pa gbogbo àwọn Haúsá. Sọ pé 7 million àwọn làwọn àwọn Fúlàní yìí ti pa. Ẹ̀dẹ̀ ń gbọ́ àbí ẹ máa lẹ́ẹ̀gbọ́? Tẹ́ ẹ bá ti ẹ̀gbọ́, ìyàwó yín senator ni. Gbogbo eléyìí ló yẹ kó ti yọjú sí i. Ẹ̀yin náà ti jẹ senate, ẹ ti wà ní senate rí fún ọdún 8, ẹ ti jẹ governor fọdún 8.
Ọdún 16, ṣé ẹ lè máa lẹ́ẹ̀mọ nǹkan tí Fúlàní jẹ́ lórí ilẹ̀-èdè Nàìjíríà ni? Fúlàní ò ń ṣara wa, intruder, encroacher ni wọ́n jẹ́, murderers ni wọ́n. Tí ẹ bá ń gbọ́ lẹ́nu àwọn Haúsá yìí pé nígbà tí bàbá ńlá wọn Uthman Dan Fodio wọlé ní 1806 bí 1809 ní àlejò náà gbà á. Bàbá Tinubu, ẹ dá ìsìn padà sí school káwọn ọmọ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àlejò tó gbà á, wọ́n treat ẹ̀, accommodate ẹ̀, wọ́n fún ní gbogbo nǹkan tó yẹ kí èèyàn fi entertain, kí host fi entertain guest. Ṣùgbọ́n aláìmọ̀kòmọ̀kò tọ́ apanimáyọ̀dà ní Uthman Dan Fodio. Ó pa wọ́n ni. Gbogbo àwọn tó fún lóúnjẹ jẹ, tó tọ́jú ẹ̀ ló pa. Gbogbo lórí àwọn Haúsá ló pa. Àwọn ọba wọn, ó pa wọ́n, ó kó àwọn ọmọ wọn sí wọn. Ṣé kò tí wọ́n ń kọ́ àwọn ọmọ tiwa sí wa ń sìn? Ó ń gbowó fúnlé wọn lọ́wọ́. Níbo ni Fúlàní ti rówó? Àwọn ọmọ ọ̀lẹ ọ̀lẹ ni wọ́n. Àwa náà là ń ṣiṣẹ́ owó náà. Tọ́wọ́n bá rí gbà ní port, wọ́n á rí gbà ní airport, wọ́n á gbé gbà ní passport. Ẹ̀wọ̀n lọ fi sí key position bọ́dẹ̀ fira wọn síbẹ̀ ní bọ́tẹ́ ẹ̀ lè bá wọn dìjà dú ẹ̀, torí pé ó jó ní gbogbo ẹ̀yin ta pẹ̀lú lórí wa. Nítorí owó tẹ̀ ń rí, ìbẹ̀rùbojo ti mú yín, pàápàá jùlọ yín tẹ pẹ́ra yín ní Jagaban. Ẹ ti bá wọn wọlé wòde, ẹ ti ṣọ̀túnṣòsì pẹ̀lú wọn, ẹ ti jẹ dòdò. Bàbá Tinubu, ẹ ti jẹ dòdò. Àwọn èèyàn kò ní sọ fún yín because n tẹ fẹ́ gbọ́kọ̀ yẹn, but ẹ ti jẹ dòdò, ẹ̀yin kò lè sọ dòdò mọ́. Ẹ lè dúró lórí òtítọ́. You cannot tell yourself the truth, but somebody has to tell you the truth. Tá a bá sọ àkú, bàbá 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 Tinubu, bá àtúnṣọ́nà àwọn àkú kákúkú dúró síbi òtítọ́, nǹkan kan lè má dẹ̀ ṣẹlẹ̀. Bàbá Tinubu, ohun tí mo gbé wá bá yín lẹ́nìí kò pọ̀, ọ̀rọ̀ mi ò pọ̀. Around yín, àwọn agúdú jẹjẹrẹ yín, àwọn òṣèlú ọ̀jẹ̀lú, àwọn Akpabio yín, ṣẹ́ni tó fẹ́ ṣe f'Akpabio, tó bá jẹ́ pé ọwọ́ wọn bá dáadáa ni n táwọn wí ìkọlà máa wí. Àwọn Fẹ́mi Gbàjàbíàmílà yín, ṣẹ́rí tó ń ṣe? Fẹ́mi Gbàjàbíàmílà is supposed to be an erudite lawyer. Lamẹ́ríkà ló ti kàwé. Ó mọ nǹkan tí constitution mean, ó mọ̀ gbà tí constitution nǹkan tó ti bàjẹ́ tó fẹ́ tún ṣe. Ó pa pínrín síbẹ̀ láti bí ọdún 10 tí Amalgamation Treaty of 1914 tó ti end, tó ti expire, tó yẹ ká ti exterminate ẹ̀, ká ti túnjọba béèrè pé ṣafẹ́ dúró pẹ̀lú ra wa ní. Gbàjàbíàmílà ò ṣe o, and he's supposed to be a lawyer. Mr. Falana, Mr. Fẹ́mi Falana, constitutional lawyer ni yín. Gbogbo nǹkan eléyìí ló yẹ kẹ́yìn kan ti jókòó tì, kẹ́ ti bá wa yanjú ẹ̀. Not only pé bẹ́ẹ̀ ń rún nǹkan kan jẹ́ ń bẹ̀ o, but gbogbo yín lẹ like one Nigeria, one Nigeria, one Nigeria, one Nigeria, tí Fúlàní ń fi ọ̀bẹ gbé àwọn orí àwọn ọmọ yín bọ́lẹ̀, tó ń gbé àwọn àgbẹ̀ yín, tó ń bá àwọn ìyàwó àgbẹ̀ yín sùn, tó ń gba ransom upon ransom mọ́ yín lọ́wọ́, tó dẹ̀ ń pọ̀ àwọn èèyàn yín, tí gbogbo yín dẹ̀ dákẹ́. Ẹ fẹ́ máa sọ òyìnbó. Ọlọ́run má ṣe yín miseducated morons. Ọlọ́run má ṣe yín ní imbeciles. Ẹ ti wá stupendous débẹ̀ tẹ́ pé òyìnbó nìkan lẹ́yìn mọ̀ ọ́ sọ. No action, no action. Àfi ká máa sọ̀rọ̀, ká máa sọ òyìnbó, ká gba professorship, ká má rí lórí nǹkan tí à ń gbà lé lórí. Ẹ̀yin tẹ́ pera yín ní lọ́ọ̀yà ọmọ Yorùbá, ẹ̀yin lọ́ọ̀yà ọmọ Yorùbá, ẹ̀yin náà ni mo tún ké sí. Mi ò mọ̀ yín, bọ̀ tẹ́ mọ́ra yín, ẹ mọ́ra yín. Nyesom Wike, you are a lawyer, ìyàwó ẹ lọ́ọ̀yà ni. Bàbá Fálànà, lọ́ọ̀yà ni yín, ìyàwó yín lọ́ọ̀yà. Ẹ parí pọ̀, ká ẹ bẹ̀rẹ̀ sí ní kọ referendum. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ referendum o, nítorí ní ìsinyìí tí Ọlọ́run ń gbà àwọn ọmọ Fúlàní láyè kan ṣó yín gangan ní ohun tó fẹ́ ṣe. Wọ́n ti ń lọ gbé flag Russia kó wá help àwọn. Tí Russia bá wọlé, ṣe é tún fẹ́ kó tún kó wa lẹ́rú again ni? Britico ti ṣe tiẹ̀ for àyè ọmọye ọdún. Wọ́n ń rule wa by proxy through Fúlàní. Ṣé tí Russia bá wọlé, àwọn náà á tún dúró fún ọdún mélòó? Another 100 years. Wọ́n tún gbé another treaty lé yín lórí pẹ̀lú Fúlàní tó máa tún fi jọba yín. Tó bá jẹ́ bí a jẹ́ pé wọ́n ti ṣépè, wọ́n ti ṣépè fún ìrandíran ẹlòmíì tó pera wọn ní Yorùbá.
Mo wá fẹ́ fi tó yín létí Professor Ango Abdullahi, Professor Ango Abdullahi, Professor Ango Abdullahi, ọmọ Fúlàní pọ́nbélé ni, ọmọ Fúlàní pọ́nbélé ni. Ó jáde nínú interview, ó sọ pé ó wà sad pé relationship wa yóò work o. First relationship yìí, manipulated marriage yìí, first marriage yìí, ó ní ó wà sad pé kò ṣiṣẹ́. Ó lóun wá gbé yín nígbìyànjú. Bàbá Tinubu, ṣe ń gbọ́? Fúlàní ló ń sọ fún yín yẹn o. Ó tí wọ́n ti rórí wọn débẹ̀ pé kò work. Ń ta ti ń sọ láti bí 20 ọdún pé ẹ jẹ́ ká pín. Orí ọ̀rọ̀ yìí ni bàbá wa Bọ́lá Ìgè kú sí nígbà tó ń jẹnu ẹ̀, tó ń ṣàwúyẹ́wúyẹ́ pé Yorùbá nation in a few years must stand. Ẹ wò gbà tí bàbá Ìgè, Bọ́lá Ìgè ti kú. Síbẹ̀síbẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá tẹjọ́ lórí, tẹjọ́ jẹ̀lú, tẹjọ́ ṣèlú, tẹjọ́ lówó, tẹjọ́ lọ́lá, tẹjọ́ lọ́nà, ẹ máa fọ́hun. Ó tẹ́ yín lọ́rùn bí Fúlàní ó ṣe ń fojú wa gbólẹ̀, tó ń forí wa gbálẹ̀, tó ń fi búrẹ́dì kórè alọ́mi ọbẹ̀ jẹ, nítorí pé ẹ̀ ń rí jẹ nídìí màdàrú, nítorí pé ẹ̀ ń rí jẹ nídìí màdàrú. Ẹ̀ ń gbowó ẹ̀mí wa lọ́wọ́ Fúlàní. Owó tí Fúlàní ń kó fún yín, orílẹ̀ bàbá ńlá bàbá yín, orílẹ̀ yín lẹ ti rí, nínú resources yín ló ti rí, nínú asset yín ló ti rí, nínú nǹkan àlùmọ́ọ́nì yín ló ti rí. Ẹ fẹ́ lọ torí gbọ́n fún yín ní teaspoon, teaspoon from a cup full of tea. Wọ́n fún yín ní teaspoon, ó ti dùn mọ́ yín. Ìyà ti jẹ̀mí inú yín tó yẹ pé ní ìta láà fẹ́ lọ yíyíyí bẹ́ẹ̀ ni pé fẹ́ pa yín ni. Ẹ fẹ́ lọ, ẹ prefer kẹ́ máa ṣerú Fúlàní, kó máa gbá yín gbàsgbòs, ju pé kẹ́ dìde bí akọni lórílẹ̀‐èdè tìyín lọ. Ango Abdullahi ti shock yín o. Professor Ango Abdullahi ti sọ pé bàbá Tinubu, kíní yóò work, ìbànújẹ́ ló ń kó bá gbogbo wa. Ẹ lọ ṣe referendum. Bàbá Tinubu, ẹ kàwé, ẹ mọ tí referendum mi nì. Tẹ́ ẹ bá kẹ́ ẹ pé Fẹ́mi, ẹ pé Fẹ́mi, ẹ pé Fẹ́mi Gbàgbàjàbíàmílà, Secretary of State, lọ́ọ̀yà ni o. Kẹ́ ẹ kàn sí Senate àti House of Representatives, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe referendum àti pín nìyẹn o. Lágbájá sọ tàmọ̀dú wí, bàbá fún yín, bàbá tó bàbá Tinubu, wọ́n ń fún yín ní soft ground wípé kẹ́yìn gan rorí yín, kẹ́ gbé ìgbésẹ̀. Ṣe gbọ́ nǹkan tí Prophet Isa El-Buba of Jos sọ? Ó ní tẹ́ bá lè take a courageous stand, a courageous action, a bodacious statement and declarations, ó ní ẹ kọ orúkọ yín. Ṣe gbọ́ nǹkan tí mo sọ? Ó lè kọ orúkọ yín. It's a gold felt pen. Wọ́n á kọ orúkọ yín in gold letterings. Ango Abdullahi kò ń ṣe small potato lọ́dọ̀ àwọn Fúlàní o. Ìkànnú àwọn olórí wọn ni o. Is a professor, Professor Ango Abdullahi. Bàbá Tinubu, ó ń ṣí yín níyè pé in case kẹ́ni ẹ ti gbàgbé, ti gbàgbéra, ẹ lọ ṣe referendum ká mọ̀ bá ṣe fẹ́ ṣe ìlú yìí. Báwo la ṣe fẹ́ ṣe? A fẹ́ pín ni. Àwa ọmọ Yorùbá nation ta ti ń pariwo sí ilé sí láti bí ọdún 4. Bàbá Tinubu, èmi yìí wà nù the first set of Yorùbá, ojúlówó ọmọ Yorùbá tá lọ sí Washington DC, tá lọ fọ́ Nàìjíríà pé a ti túká, àwọn ọmọ Yorùbá a ti kú ò. Mo gbé gbá o, bàbá Tinubu, kẹ́ wò mí dáadáa. Mo gbé igbá lọ sí Washington DC, alámọ́lẹ̀ afọmọ́lẹ̀ pé Nàìjíríà ti fọ́. Ibi tó bá dè wá mọ́ àti tú, ibi tí tó bá sọ wá mọ́ àti tú. Ohun tó bá gbé wa lórí, ó ti fọ́ dànù, àti yí dànù. Ọ̀rọ̀ náà ló tún délẹ̀ yìí o. Kì wá ń ṣe àwọn ọmọ Yorùbá nation nìkan là ń pariwo fún yín pé ẹ bẹ̀rẹ̀ referendum. Bàbá Tinubu, ọmọ Fúlàní stalwart Erstwhile Fulani son, professor ni o. Báwa náà ṣe ní professor tó sùn lẹ́kìtì, tó sùn lóńdó. Ó ti jáde o. Ó ní union yìí, this first union, this manipulated marriage, this deceitful association tí British gbélé wa lórí láti 1914, tó ń sọrun wájú pọ̀ mọ́ tìpàkọ́, tó ń kọ́ àgọ́ ẹdìyẹ pẹ̀lẹ́yẹlé tó kọ pọ̀. Ó ní kò work o. That is the first Fulani person tí bá gbọ́ pé kò work, ká bẹ̀rẹ̀ sí ní ṣe referendum. Bàbá Tinubu, ṣe pé wọ́n ń pàrokò fún yín ni, wọ́n ń pàrokò fún yín ni pé ṣe ní boldness láti start that kind of action. Màá dẹ̀ gbà yín yànjú, màá gbà ládùúà pé Olúwa ọba, Olúwa Ọlọ́run alàyè, a lè wí lè ṣe, a lè ṣe lè wí, ọba tó ti Dáfídì tá à ń pè ní Dáfídì, tó ti láyà, tó kí láyà, tó jáde ti Gòláyàtì, tó dẹ̀ gbé orí Gòláyàtì bọ́lẹ̀ níjọ́ ní ọjọ́ lọ́lọ́hùn ní Israel. Mo pè ní wákàtí ọ̀wọ̀ yìí pé á bá mi kì yín láyà, bàbá Tinubu, á bá yín fún mi yín lágbára, á fi ọ̀rọ̀ sí yín lẹ́nu, ẹ̀ pàṣẹ fún àwọn House of Rep kan bẹ̀rẹ̀ kan ibẹ̀ láti máa start initiating. Kẹ́ ẹ pé Gbàjàbíàmílà, Secretary of State yín, kó bẹ̀rẹ̀ sí fojú sí nǹkan tí wọ́n ń ṣe, kán make sure pé wọ́n kọ referendum yẹn, kẹ́dẹ̀ pass ẹ̀, ká wá bẹ̀rẹ̀ ìjókòó, ká mọ bá ṣe pínpín ìlú yìí. Nàìjíríà ò ṣiṣẹ́ fẹ́ni kankan o, àfàwọn Fúlàní tó ń jẹ gúrú, tó ń jẹrá. Àwọn ló fẹ́ sọ àwọn ọmọ wọn tó lòṣì. Wọ́n ti sọ àwọn ọmọ wọn di almajiri. Ẹ má almajirize àwọn ọmọ Yorùbá. A kì í ṣe ọmọ tí ó ń forí wa gbálẹ̀, a kì í ṣe ọmọ olòṣì. Ọmọ aládé ni wá, ọmọ olóye ni wá, ọmọ onírùkẹ̀rẹ̀ ni wá. Àwa ló fi ń gbàdúrà ní gbogbo orílẹ̀-èdè ayé, àwọn ọmọ Yorùbá, pé tí àwọn bá lè rí bí àwọn ọmọ Yorùbá yìí ṣe rí, kò sí ní tó fọwọ́ kàn tí ò ṣoríire, kò sí ní tó fọwọ́ kàn tí ò blossom, àfi nílẹ̀ wa, àfi nílẹ̀ Yorùbá nìkan lẹ́ẹ̀jẹ́ káwọn ọmọ Yorùbá ká rọ́wọ́ mú. Ẹ fẹ́ sọ wá di àlùmájìrì. Bàbá Tinubu, Ango Abdullahi, Professor Ango Abdullahi, ó ti grant interview, ó ti declare, ó ní kò work o, pé there is Nigeria forced amalgamation yóò work. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe referendum. Bàbá Tinubu, kí ló tún kù? Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá sọ fún yín pé referendum ní the next thing tẹ́ máa ṣe. Ẹ gbàgbé ariwo ọjà, ebi ń pamọ́ nítorí pé ẹ ṣe ẹ̀ṣọ́ nǹkan tó yẹ kẹ́ ṣe. Àwọn security tó yẹ kẹ́ gbé sínú oko fún àwọn bàbá wa, ẹ gbé fún wọn. Ṣùgbọ́n ẹ lè kó 90 billion lẹ̀ kán lọ Mẹ́kà, kán lọ gbàdúrà. Ìjádùá náà gbà, bàbá Tinubu? Tó tàdúrà bá gbà, ebi ń pa wá tó ń jáde yìí ò ní jáde. Olúkàlùkù á dákẹ́ bí omi àmúni bọ̀ tó ń jáde. Ní South West, a destroy ilé, property, but àwọn sọ́jà yín tẹ kó síta, wọ́n ń pààyàn. Àwọn goons tẹ kó jáde pé káwọn náà lọ ṣe anti protest, counter protest, wọ́n jáde. Wọ́n fẹ́ ṣe àwọn ọmọ ojúlówó ọmọ ọmọ yín tó ń ṣe protest fún ìyà tó ń jẹ́wọ́, ebi ń pa wọ́n. Ṣé ń rí ọmọ olówó, ọmọ ọlọ́lá tó jáde pé ebi ń pa àwọn? Àwọn ọmọ mẹ̀kúnnù náà ló jáde. Ṣùgbọ́n mi ìfẹ́ bòpò lọ́lé olóró, gbogbo ẹ̀ lẹ́mọ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹbí ṣeun yín, ẹbí alájẹ yín ṣe bó ń lọ káàkiri. Àwọn ń lọ káàkiri, wọ́n ń collect millions upon millions. Ẹ wá ń fi ebi pa àwọn mẹ̀kúnnù. Ó máa tó yín tí o. Mi ò ṣáì láti máa sọ fún yín pé ìyà tẹ́ bá fi ń jẹ ọmọ mẹ̀kúnnù, tẹ́ bá rò pé ń fìyà jẹ wọn, àwọn ọmọ ọ̀ràn dìran yín lẹ̀ ń fìyà jẹ, bàbá Tinubu. Torí mo ti sọ fún yín pé àgbà tó rò fọ́ọ̀kà nìyí. Ẹ má rò pé àwọn ọmọ yín ò ní jẹ́ ń bẹ̀. Torí kìíní ò bá jẹ, tí kejì ò jẹ, ìkẹta jẹ, títí dórí kẹwàá. Tó bá yẹ pé tẹ fẹ́, tẹ gbàdúrà fún nìyẹn pé lẹ́yìn tẹ bá lọ tán, tẹ ṣe tẹ fẹ́ ṣe pẹ̀lú wa nínú ayé, tẹ lọ tán, kí àbẹ̀rẹ̀ sí ní jẹ àwọn ọmọ yìí. Ṣe rí ìdájọ́ tọ́lọ́run fún Ṣàgàrí? Ọlọ́run má jẹ́ kí ìtọ́jú bẹ́ẹ̀ lọ kó wọlé wá bá yín. Olúrẹ̀mí aya Jagabanu, wife of the president, mo rò pé wàá gbọ́. Tó o bá gbọ́, àwọn ọ̀rẹ́ àtọ́júlùmọ̀ wọn á sọ fún ẹ.
Sọ fún ọkọ ẹ pé wọ́n ń pàrokò referendum fún wọn kí bàbá Tinubu take care. I am glad that you call yourself a Christian. Tó bá jẹ́ pé Christian yẹn ní òtítọ́ àti òdodo, ó tí ì wọlé lọ bá Ọlọ́run kó lọ bèrè báwo lè ṣe fẹ́ kọ́kọ́ mi ṣe. À ń rí Esther, Queen Esther of Persia, which is now Iran, tó wọlé tọkọ ẹ lọ, tó lọ fẹjọ́ Haman sùn ọkọ ẹ pé ó fẹ́ pa àwọn aráàlú àwọn. Ìwọ ò sọ fọ́kọ ẹ pé Fúlàní ń pa wá o, ó tẹ́ ẹ lọ́rùn ẹ. Bó ṣe jókòó ló tún jẹ́ Yorùbá, méjèèjì ló papọ̀. Àwa méjèèjì dé lásán pa fẹ́ lọ. Biafra lòun fẹ́ lọ, àwa Yorùbá lòun fẹ́ lọ. Báwọn Benue ò tiẹ̀ sọ, táwọn Ẹdó ò sọ, àmọ́ ìyà tó fi ń jẹ wọ́n, wọ́n ti wọlé sí wọn lára tó wọ́n ti shut ẹnu wọn. Ṣùgbọ́n wọn ọ̀rẹ́ náà, àwọn ọmọ Yorùbá shut, wọ́n ti shut àwọn ajẹgúdújẹrá kan, àwọn olè tó wà nínú politics tó ń jẹ́ ọmọ Yorùbá. Wọ́n ti shut àwọn ọba kan, àwọn ọba tó ń gbá gbàsgbòs torí pé wọ́n ń gbé báàgì fún wọn, àwọn òjòyè kan, pàápàá àwọn governor wa, àwọn gutless governors ta ní ilẹ̀ Yorùbá. They are gutless. Fúlàní ń wọlé, ó ń gbé ọba lábẹ́ wọn. Fúlàní ń wọlé, ó ń gbé ọmọ wọn pa. We have useless, lazy, money aggrandizement imbeciles as governors. Ẹnu mi gbà njọ́ tí n bá wálé, Ṣèyí Mákindé, Dancing Jackson, Adeleke, màá fẹ́ rí yín. Mo fẹ́ mọ bí tẹ́ ti jáde, tẹ́ ń hùwà bí apọ̀dà, tẹ́ ń hùwà bí aṣiwèrè, tẹ́ ń hùwà ọ̀dájú, tẹ́ ń hùwà apààyàn tó ń pa ojúlówó ọba lórílẹ̀‐èdè Yorùbá, tí ẹ lè pe àṣẹ kankan. Wọ́n ń kówó fún yín, ẹ̀ ń kóná. Owó tẹ gbà tẹ rò pé ẹ ná pẹ̀lú àlàáfíà, ẹ fi ń ra ìdààmú fúnra yín ni. Kọ́sìsì lẹ fi ń gbé wọlé fún àwọn ọmọ yín àti ìrandíran yín. Gbogbo owó tán ní wọ́n kọ́ fún yín kẹ́ fi máa tọ́jú àwọn ọmọ aláìní, trillions upon trillions láti pẹ̀ tí bàbá Tinubu ti wọlé, tẹ wá kó dání, tẹ̀ ń ná fúnra yín, tẹ̀ ń lọ fi ra lé ní Dubai, tẹ̀ ń ra lé ní Potomac, tẹ̀ ń ra lé ní London. Ẹ́ gbogbo ilé yẹn ló máa wọ mi. Ilé tẹ fi tọ́ wọn ní ìrì ló máa wó. Àyàfi àdàbí tó bá yẹ pé kì í ṣe owó ojúlùmọ̀ àwọn ọmọ Nàìjíríà lẹ́ ń gbà lẹ́ ná ló máa fuyì fún yín. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, bí Ọlọ́run ṣe ń jẹ́ Elédùmarè, àrí ìró àlà, alápá kábíkábí, Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìn pẹran, á gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín, á bomi ṣan yín lọ́wọ́. Àyàfi tó bá jẹ́ pé kò sí Ọlọ́run yẹn mọ́ ni. Mo jẹ́ mọ̀ pé Ọlọ́run wà toró ń bá mi sọ̀rọ̀. Ẹ̀mí ni Ọlọ́run tí èmi kò rí. Ó rí ohun gbogbo, ó dẹ̀ ń ṣe ohun gbogbo. Òun ni Ọlọ́run tí mo gbójúlé. Tí ẹ bá tí ọwọ́ ọmọ yín bá ṣọ, kẹ́ pàdé àpò pọ̀ pẹ̀lú bàbá Tinubu, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ké pe referendum, referendum, we want referendum, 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 salah solution, referendum. Kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu pé ilé tó a fẹ́ lọ, àwọn ọmọ Yorùbá tí yẹn á bá yín. Tí bàbá Tinubu ò bá lè ní that audacity, tí wọ́n ní impunity, tí wọ́n ní the temerity, tí wọ́n ní the boldness, tí wọ́n ní the strategy tó máa fi bẹ̀rẹ̀ sí ní gbé referendum, tó máa bẹ̀rẹ̀ sí ní write referendum yìí, tó máa incite the House of Representatives and the Senate kan jọ pawọ́pọ̀ kan write referendum yìí, ká pín, kólúkálukú máa lọ. A ti mọ̀ nísìnyí pé Fúlàní àti Haúsá, they are two entities entirely. Wọn ò bára wọn tán o, torí ọ̀gbẹ́ni ọmọ Haúsá kan jáde, ó ní òun ò fẹ́ máa gbọ́ mọ́. Kango Abdullahi má stick fún the whole of the north. Ó láwùsá wà, Kanuri wà, ó ní Kanuri lòun, ó ní Kanuri lòun o, òun ò kì í ṣe Fúlàní, àwọn ò dẹ̀ kì í ṣe nǹkan kan náà. A máa sọ pé Fúlàní, Fúlàní, Fúlàní kọ́ ló ní north. Encroachers ni wọ́n, murderers ni bàbá ńlá bàbá wọn, murderers.
Tó wá jọba tán, tó di mafia sí wa lọ́rùn. Ṣùgbọ́n ìkànnì wọn ti sọ̀rọ̀. Ìkànnì wọn náà dẹ̀ ní Professor Ango Abdullahi. Ango Abdullahi, ó ní bàbá Tinubu, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe referendum. This first union, this manipulated union is not working. It's not working for them anymore o, torí wọn fẹ́ ká lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́tọ́ lọ́hùn tí ń fọ̀ sí wọn sọ̀rọ̀. Wọn ò ní sinmi. Ewé ojú omi ní Fúlàní kò ní ní sinmi àfi tá a bá kú ò pẹ̀lú wọn. Tí wọ́n bá sọ pé àní lọ torí ìbọn tó ń lò AK-47, then ogun ẹ̀mí mímọ́ lọ́lọ́ máa bẹ̀rẹ̀ sí ní bá fi jà wọn. Àwọn olórí wọn ò ní gbádùn, àwọn ọmọ wọn máa para wọn ni. Ẹgbọ́n tí mo sọ, kò sẹ́ni tó máa pa wọ́n, but àwọn ọmọ ogun ọ̀run Ọlọ́run ti lo, ó ti lo áńgẹ́lì ẹyọ kan kó pa 185,000 níjọ́ kan. Kò gbọ́ Ọlọ́run lọ́sẹ̀ 2 láti rúnnu gbogbo àwọn Fúlàní tó wà ní North. Àwa gbàdúrà ẹ̀fọn kan padà lọ sí Sambisa ọ̀ ibikíbi tó bá ti wá. Tó má dẹ̀ láwọn ò lọ, àwọn àtàwùsá wọn tún jọ fà, torí Haúsá sọ pé àwọn làwọn nílẹ̀ àwọn kan tó wá bá wọn bẹ̀. Bàtà wa ń lọ o, bàbá Tinubu. Ìyẹn là ń pè ní bó lè dogun kó dogun, bó lè dọ̀jà kó dọ̀jà. Ẹ̀bẹ̀rẹ̀ kì í pe ewé kòkò. Bó lè dogun, tó bá máa dogun kó dogun. Àfẹ́ jagun, àfẹ́ dagun, òun ni ò kí ń jẹ́ kọ́mọ onílẹ̀ kó gbalẹ̀ bàbẹ́. Àfẹ́ já, àfẹ́ já, ǹjẹ́ wo la fẹ́ ṣe yẹn gbà? 110 years ti lọ. Fúlàní ń gbá etí wa, ó ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. À ń dákẹ́, à ń gbà mọ́ra, torí ẹ̀yin tá a pè lólórí, tá a pè lólórí, ẹ̀ sì fi ń tẹ̀lẹ̀. Wọ́n ti forí yín gbálẹ̀. Ó bẹ̀rẹ̀ láti orí yín, bàbá Tinubu. Tó bá ti lè forí ẹ̀yin gbálẹ̀, àwọn sàn gbé tọ́kìlẹ̀ lókun fẹ́ ṣe. Ẹ̀yin tẹ pera ní Jagaban yẹn, the lion of Bourdillon, Fúlàní ti forí yín gbálẹ̀. Wọ́n ti gba Sátidé lọ́wọ́ yín, wọ́n ti gbé Friday lé yín lọ́wọ́. Torí náà lè ṣe fẹ́ para yín. Muslim Muslim ticket tíṣẹ̀ tí mọ̀ kan bá rí opportunity láti wo yín mọ́lẹ̀, á wo yín mọ́lẹ̀ sán, á wo yín mọ́lẹ̀ tẹ́yìn gan ò ní mọ̀ bí tẹ́ wà. Nítorí náà, ẹ bẹ̀rẹ̀ referendum, bàbá Tinubu. This is the month yìí rèé tí wọ́n bí Reuben, ọmọ Jacob ní Israel. Wọ́n ní kò gbọ́rọ̀ intelligently, kò act strategically, kò dẹ̀ speak courageously. Ẹgbọ́n tí mo sọ níjọ́ náà lọ́hùn, Reuben, ọmọ kejì ọmọ Leah tó bí fún Jacob, wọ́n nígbà tọ́lọ́hún bá sọ̀rọ̀, kò listen intelligently. He didn't listen intelligently. When he was supposed to act, he didn't act strategically. And when he spoke, when Reuben spoke, he did not speak courageously. Nítorí náà, bàbá Tinubu, mo bá yín gbàládùá yí pé ìtí à ń sọ fún yín yìí, ẹ listen to it intelligently as a wise man. Ẹ act strategically pẹ̀lú àwọn ẹmẹ̀wàá tẹ kó sẹ́yìn, àwọn ajẹgúdújẹrá. Ẹ act strategically, dynamically. Ẹ wá jáde pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ìgboyà Ọlọ́run. Ẹ wá sọ̀rọ̀ bodaciously and courageously. Ìyẹn la ṣe máa mọ̀ bóyá tòótọ́ olórí ni yín. Wọ́n lè fẹ́ yàn ní title kó má deserve it. If you can listen intelligently, you can act strategically, and then you will speak. Kẹ́ sọ̀rọ̀ bodaciously and courageously to the entire Nigeria pé a máa ṣe referendum. Kọlọ́mù dọ́mú yẹ́mu. Àwa Yorùbá nation ń lọ, a fẹ́ lọ. Ọmọ ológo ni wá. Ó ti pẹ́ tẹ́tí ń waste destiny wa. A fẹ́ lọ. Bàbá Tinubu, tẹ̀yìn ò bá lọ, tá a bá pín tán, ẹ tẹ̀lé àwọn group line, ẹ lọ bá Rufai. Ẹ Rufai, ẹ ti ń bá wọn ṣe, ẹ ti bá wọn mu, ẹ ti bá wọn jẹ. Tẹ bá fẹ́ bá wọn kú, àyànda yín kẹ́yìn àtolúrẹ̀mí, àwọn àbíbàtì, àwọn Ràṣídàtì yín, àwọn Láyínká yín, kẹ́ fi ṣéun lé, kẹgbẹ́ yàlájẹ́ Fọláṣadé Òjó, kẹgbẹ́lẹ̀ kẹ kóra yín lọ sí North. It will be good riddance to bad rubbish. Àwa pàápàá, ọ̀rọ̀ yín ti sú wa. Ẹ ti di albatross around our necks. Bàbá Tinubu, ẹ ti fẹ́ di albatross around our necks. Ẹ ti ń gbé ẹsẹ̀ lé wa ní ọrùn. Ṣé mo yẹ àwọn èèyàn tó ń jà fún Floyd, George Floyd? George Floyd nìkan ló gbé ẹsẹ̀ sí lọ́rùn tí wọ́n pa, tí gbogbo America explode. Ẹ fẹ́ gbé ẹsẹ̀ lé àwa 55 million, 60 million Yorùbá lọ́rùn, bàbá Tinubu. Ah, ọ̀rọ̀ yẹn máa lẹ́tìkẹ́. Ọ̀rọ̀ yóò ní lè wọ̀. Ẹ lè múrù ẹkùn kẹfẹ́ fi lájà lọ́wọ́, kò ní àní gbà fún yín. N tó bá máa gbà, òun náà máa fún un. Ẹ wò mí dáadáa, ẹ ti rí mi dáadáa. Ẹ lọ sórí YouTube kẹ lọ wò mí dáadáa. Ẹ wò mí dáadáa, bàbá Tinubu. Ikú ẹ̀kan ni, ẹ̀kan lọmọkùnrin kú. Mo dẹ̀ fẹ́ sọ fún yín, ikú ti wá, kí n ṣe kìíní, kí n ṣe kejì, kí n ṣe kẹta, ìkẹrin, ẹ̀karùn-ún, ẹ̀kẹfà. Ó wò mí, ó mọ́ mi lójú, ó bá tiẹ̀ lọ. Àsìkò mi ò tí tó. Ìbá yìí tó kù ní ìgbésí ayé mi, bàbá Tinubu, màá máa jíṣẹ́ tọ́lọ́run rán mi ni. Àwọn ọmọ ogun ọ̀run dẹ̀ ń gbọ́ bí ṣe ń sọ fún yín ìpè kẹ́ listen intelligently ní wákàtí ọ̀wọ̀ yìí, kẹ́ gbé ìgbésẹ̀ tó wà strategic, kẹ́ dẹ̀ voice out, speak out bodaciously and courageously like ọmọkùnrin. Ojú ogun láwa, bàbá Tinubu. Ẹ̀yin dẹ̀ lọ gbé ogun wá bá wa pẹ̀lú àwọn Fúlàní, even though yín kọ́ lẹ sáà tiẹ̀, but ẹ ràn án lọ́wọ́. Ẹ fi 35 billion, 35 billion wá, ẹ fi gbé Buhari wọlé. Tán bá sọ fún yín, òun ni mò ń sọ fún yín yẹn. N tó bá wù kẹ́ fi mí ṣe, tọ́lọ́run bá gbà fún yín, so be it, so be it. Wọ́n ti kọjá ní tọ́ máa fi kú jáláyà. Everybody will die once, and after that it is judgment. Mi ìró ikú bàbá Tinubu, àtúbọ̀tán mi ni mò ń rò. Judgment wo ni mo fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run? Gbogbo wa la máa kú, ṣùgbọ́n èrè sí wo ni mo fẹ́ gbà? Èrè sí tí mo fẹ́ gbà ni pé ó ṣe dáadáa, ọmọ mi, wọlé sínú ìgbàlà ẹ̀. That is all. Bàbá Tinubu, èmi náà kì í ṣọmọdé. I'm over 68, so màá ju Ṣadé yín lọ díẹ̀. Ẹ tó bí mi lọ́mọ. So tẹ bá fi pé yín tí mò ń sọ ikú ló tọ́ sí mi, ẹ go ahead. Àwáyé ikú kan ò sí, gbogbo wa la máa kú. Ohun tẹ bá fẹ́ ṣe fẹ́mi, ọmọ mi Àmọ̀kẹ́, ọmọ Járin àti ọmọ Ìbísọ̀mí, ọmọ Ibrahim Adéyẹmí Dìsù, ohun tó bá wù yín tẹ bá fẹ́ ṣe, bàbá Tinubu, tọ́lọ́run bá fún yín, tó bá gbà fún yín, ẹ go ahead. Mo ti kọjá ní tẹ máa tẹ họ́wù họ́wù. Mo ti kọjá ẹ ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn dókítà sọ pé ikú ni, ikú ni, ikú ni. Mo yẹ kánsà lẹ́ẹ̀mẹ́ta. After yẹn, ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ṣáyìn mọ ohun tẹ́mi go through ni. Tí n bá fi lọ̀ yín lẹ́ẹ̀kan pé kó ṣẹlẹ̀ sí yín lẹ́ẹ̀kan, ẹ máa kéyìn láfíìkù rẹ̀ sí ni. Ṣùgbọ́n mi ìgbàdúrà yìí fún yín. Ẹni tó bá rí kánsà lẹ́ẹ̀kan á mọ̀ pọ̀ Ọlọ́run wà. Ṣùgbọ́n mi ìgbàdúrà yìí fún yín. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi ti ní. This is my 24th year. Oríṣiríṣi mi tún ti ṣẹlẹ̀, ṣùgbọ́n mo dúró ti Ọlọ́run. Táwàkálítù ni mí, mo dúró ti Ọlọ́run, Ọlọ́run dẹ̀ dúró tì mí. Torí náà, yìí tí wọ́n sọ fún yìí onírun mi nú. Ọlọ́run gan sọ fún mi pé mi ò ṣe nǹkan tó ní kí n máa ṣe. Nígbà mo bí pé àwọn nǹkan tí mo ní kó jáde kó máa sọ, ó fẹ́ pa pínrín jẹ. Ṣó rò pé mo fún ẹ láyé láti kàn máa jẹ rẹsì, máa jẹ bọ́ọ̀lì? Jáde kó lọ sọ ohun tí mo fẹ́ kó sọ. Bàbá Tinubu, kì í ṣe pé mo feel good lẹ́ni o, kò ń ṣe pé mo feel good, ṣùgbọ́n mo láti jáde. Tí ẹ̀mí mọ́ bá sọ pé kẹ́ lọ ṣe nǹkan, tẹ́ ẹ̀ bá ṣe, ẹ máa tẹ́ sí ni. Mi ì fẹ́ tẹ́ lọ́wọ́ Ọlọ́run mi. Ó ti nífẹ̀ẹ́ mi púpọ̀ jù. Mo máa ń kọrin kan pé there is no sacrifice without the cross. There is no throne without the cross.
There is no sacrifice without your blood. He did all that for me. There is no me without him. That's my song, Baba Tinubu. Kò sí crown orí without sacrifice, without the cross of Jesus Christ. N tẹ́mi believe ní o, àwọn màlẹ́lẹ̀ believe me. There is no crown without the cross. There is no sacrifice without your blood. He did all that for me. There is no me without him. Láláìsí Ọlọ́run kò sí èmi. Mo bá Ọlọ́run dúró. So gbogbo èyí tí mo ń sọ fún yín lẹ́nìí, kì í ṣe pé mo kàn jáde láti wá mi ìfẹ́ kéèyàn kankan mọ̀ mí. Tẹ́yìn bá ti gbọ́ ohun tí mo sọ, mo ti ṣiṣẹ́ tọ́lọ́run rán mi. Mo jíṣẹ́ tọ́lọ́run rán mi. Àbọ̀rẹ́ o, Jésù. Bàbá Tinubu, àdàkẹ́ máa gbọ́ ohun èèyàn, torí ohun èèyàn náà ni ohun Ọlọ́run. Èyí tí mò ń bá mi sọ yìí, ṣàrò pé ohun mi kí n gbójú mi jáde kí n máa máa pariwo léyìn lórí. Iṣẹ́ tọ́lọ́run rán mi ni. Mo ti lose àbúrò tí ò tiẹ̀ síkì, tí ò gbójú jáde. Mo ti lose ẹ̀gbọ́n, ṣùgbọ́n mi ì ní pasán, torí ó ní nǹkan tí Ọlọ́run ṣe keep mi títí jọjọ́ ìní. Ẹ jáde, bàbá Tinubu, kẹ́ pé àwọn House of Representatives, ẹ pé Gbàjàbíàmílà yín, ajẹgúdújẹrá, oníjẹkújẹ, ẹ pé Àpábí òyìn náà, president, olórí àwọn ọmọ jàgùdà kan bẹ̀rẹ̀ sí ní ṣe referendum, kátùbọ̀ tó ẹ̀yin gan lè dá. Bàbá Tinubu, kẹ́ lè nísinmi ìbá yìí tó kù ní ayé yín, kẹ́ lè jẹ́ pẹ̀lú joy, peace and tranquility. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, bàbá Tinubu. Referendum ló kàn. Yes, ẹbí ń pa àwọn èèyàn. Ẹ wà ní àwọn tó dá wàhálà ibi yẹn lẹ̀, nítorí pé àwọn Fúlàní wọnú oko, wọ́n lọ destroy vegetation. Ẹ ṣe nǹkan kan, ẹ wá ń kówó, ẹ ń bribe, ẹ ti fi 6 billion. Bàbá Tinubu, tó yẹ pé ọ̀rọ̀ gidi tó bá jáde lẹ́nu yín láàrin oṣù kan táwọn ọmọ yẹn ń pariwo, ẹ ti kó ẹ̀ gbogbo eléyìí. Bọ̀tẹ́ ń ṣagídí, ń ṣagídí. Èmi ni mo wà ń bẹ̀, èmi ni Ọlọ́run gbé síbẹ̀, yẹ́sẹ̀ Ọlọ́run gbé yín síbẹ̀, bọ̀tẹ́ Ọlọ́run lè yẹgi mọ́ yín lẹ́sẹ̀ kan. Ó yẹ mọ́ King Saul. Kí lẹ gbé dání tẹ́ ẹ fi jólẹ̀? Ẹ má yẹ kí n sọ̀rọ̀ púpọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ tèmi, ẹ̀yin èèyàn tèmi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá gidi, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo referendum. Tá a bá gba referendum wọn, ẹ jẹ ibùdànù, ẹ di alẹ́jẹ́ alẹ́jẹ́ ibùdànù, ẹ máa jẹ, ẹ máa fi tọrọ, ẹ tún máa export. Bọ̀tẹ́ jẹ́ ká gba referendum, kó olúkálukú kó lọ dọ́mú ìyẹ́gbẹ́. Ẹ jẹ́ kí olúkálukú lọ, ká lọ jórúkọ fọ́dà wa. Òdúdúwa, ọmọ Òdúdúwà ni wá, ọmọ Yorùbá ni wá. Àbá Eze tán, àbá Emir tán, ọmọ Yorùbá ògidì ni wá. A dẹ̀ máa lọ àjòjò àbílẹ̀ à ń láti lọ́lé wa. A wà nínú ilé wa, à ń ṣe bí ẹrú, ebi ń pa wá torí pé Fúlàní olórí májẹ̀dìyẹ kan wọ́n wá láti Sahel Desert. Àwọn ọmọ inú igbó, wọ́n rí títì ńlẹ̀ inú igbó ìṣàánú fẹ́ gbé. Ẹ ti mọ̀ pé àwọn àtẹranko ìkọ̀kan náà ni wọ́n ṣe bọ́n ń bá màálù sùn, màálù tó ń sùn, ta ni kẹ́ má bá wọn jẹ? Fúlàní ò jẹ màálù. Ẹ̀yin Yorùbá ló ń kó wá fún ṣọ́ọ̀tì mọ̀ pé Ọlọ́run máa ṣe wá lóníjẹkújẹ. Àfẹ́ ṣèyẹ̀wò, afẹ́ kó mọ tẹ́ ẹ báyìí ti pa màálù Fúlàní àti jẹun, wọ́n fi ń gba làákàyè lọ́wọ́ yín ni. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ tẹnu yín lẹ́wà yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀gbọ́n tí mo wí o, referendum ní kẹ́ máa pariwo, ẹ má worry. Ṣẹ́rí ibi tẹ́rù pọ́npa yín yẹn, Ọlọ́run fún yín ní agbára ni. Sometimes tẹ́ ẹ bá jẹun ijọ́ 2, tẹ́ wà nínú ẹ̀mí, ẹ rí i pé agbára á tún dìde. Ẹ máa jẹ́, ó máa sú yín. Abùjẹbùdànù lọmọ Yorùbá. Àwa máa ń fún yàn ni, a kì í tọrọ. A máa ń fún yàn ni. Mo lè sọ with my full chest, a kì í tọrọ.
A máa ń fúnyàn ni, bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Torí náà, ẹ pariwo fún bàbá Tinubu o. Referendum bá ṣe máa pín, torí kálukú máa lọ jórúkọ bàbá ẹ̀, ká lọ jórúkọ bàbá ńlá bàbá wa Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, òun ni mo sọ fún yín yẹn o. Ẹ má kọ̀dé àìmọ́ ṣe. Ṣé nǹkan tí mo sọ lẹ́nìí, ọmọ Fúlàní gangan ti sọ, ó ti jẹ́ pé Ọlọ́run ti gbẹnu ẹ̀ sọ ni, because Fúlàní ò fẹ́ ká lọ, torí ajẹgúdújẹrá ni wọ́n, wọn ò fẹ́ ká lọ, but Ọlọ́run gba ẹnu stalwart tí wọn kan sọ, Ango Abdullahi, Professor Ango Abdullahi. Bàbá Tinubu, ṣe gbọ́? Kì í ṣe Fúlàní àlùmọ́jìrì ló ń sọ̀rọ̀ fún yín o. Ango, Professor Ango Abdullahi, Ọlọ́run ti gbẹnu ẹ̀ sọ̀rọ̀ pé kẹ́ lọ ṣe referendum. Tẹ́ ẹ̀ bá wá ṣe, tọ́lọ́run bá gba ilẹ̀ Yorùbá yẹn fún wa, orúkọ yín máa parẹ́ lórí èdè Yorùbá ni. Kì í ṣe pé mo fi purọ́. Ẹ lọ wo àwọn tó dalẹ̀ Yorùbá, àwọn Akínlóye, àwọn Akínjídé, àwọn Akíntọ́lá, àgbórúkọ wọn mọ́lẹ́yìn. Tí ẹ bá ti ṣe tó yẹ kẹ́ ṣe, àní gbọ̀ràn ràndìràn yín. Wọ́n máa fi yín pàtàn, èpè náà máa ṣẹ́ fún yín nínú sàárè. Torí náà ṣe òun mo ti sọ fún yín o, kẹ́ listen intelligently, you should act strategically, and then you should speak audaciously and courageously. Mo baptize yín, màá máa fi àdúrà ràn yín lọ́wọ́ pé kí Ọlọ́run kó fún yín lóhùn, kẹ́ sọ̀rọ̀, kẹ́ sọ̀rọ̀ sókè, kẹ́ má gbóyà, because the Lord has not given you the spirit of fear. Second Timothy chapter 1 verse 7, it says the Lord has not given you the spirit of fear, but the spirit of power, spirit of love, and a sound mind. Baba Tinubu, mo mọ̀ pé ṣe wà in sound mind. Mo gbàdúrà fún yín pé any spirit of power, the strength to be able to come out and speak courageously and bodaciously. Mo gbàdúrà fún yín o, torí àwọn ọmọ Yorùbá fẹ́ lọ, àti ń pariwo ẹ̀sìn létí láti ọdún 4. Mo dẹ̀ fẹ́ délé ìlérí yẹn kọlọ́jọ́ tó dé. Nítorí náà, Bàbá Tinubu, you need to do the needful. Ẹ ṣe èyí tó máa tẹ́ ọmọ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run, ọmọ Yorùbá lọ́rùn, kẹ́ lè rí ìjọba Ọlọ́run lọ, because ẹ bá tún dè wá mọ́lẹ̀ for unnecessary number of years, Bàbá Tinubu máa lẹ́tìkẹ́, ó máa lẹ́tìkẹ́ o. Kòkò ní gbẹ̀yìn kò tún gbà nǹkan mi o, ó máa lẹ́tìkẹ́. Torí náà, bí ṣe sọ fún yín yẹn ní kẹjẹ kó rí, kẹ gbọ́ intelligently nǹkan tí mo bá yín sọ, kẹ act strategically, kẹ dẹ̀ sọ̀rọ̀ with courage and bodaciously. Ọlọ́run á fún yín ṣe. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, màá tún rí yín bá o. Ẹ̀yin tèmi nínú ẹ̀jẹ̀, ẹ ṣé, ẹ kú kúnra, ẹ ní ṣubú dànù, ẹ ní nàgà kọ́lọ́run tó mú lé yín lọ́wọ́ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ máa délẹ̀ lérí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ohun Ọlọ́run ló pè wá ní Yorùbá, kò ṣe wá ní àlùmájìrì, kò ṣe wá ní kùnàkùnà. Yorùbá, ọmọ ológo, ọmọ aláṣẹ, ọmọ olóye, àdè máa lo òye yẹn, ayé máa gbúrò wa, ayé máa gbúrò wa. Ohun tó ń bà wọ́n lẹ́rù nìyẹn. Ẹ jẹ́ kí n máa lọ náà. Ó dìgbà kan náà. Ẹ ṣé, Olúwa dúró tì wá. Àjíǹde ara máa jẹ́ fún wa ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ó dàbọ̀, ẹ ṣé, bye bye.